Àrà tó mọ iye ọmọ.
Ọmọ ní bàbá kan.
Bàbá àrà tó mọ iye ọmọ.
Mùsùlùmí kò fi mí ṣeré.
Bàbá àrà tó mọ iye ọmọ.
Olúwa màmá fi mí ṣeré.
Bàbá àrà tó mọ iye ọmọ.
Ọmọ ní bàbá kan.
Bàbá àrà tó mọ iye ọmọ.
Mùsùlùmí kò fi mí ṣeré.
Bàbá àrà tó mọ
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹni Allahu Akbar. Ẹ sọ pé Allahu Akbar. Ẹ sọ pé Allahu Akbar. Ọlọ́mọ sá sànú èèyàn lónìí, àṣà ń jẹ mistake ni. Ẹni tá a fẹ́ kù báyìí wá sí ló kù, ṣùgbọ́n wọ́n ní ká pe ọmọ kan. Ẹ àbá wa Mukaila kọ́, ó yá máa bọ̀ tó ní olú ọmọ, ó ní àwọn kìíní èbó ló bá ayé jẹ́, kò jẹ́ ká máa délé bọ̀ sọ́lọ́mọge. Àbá lílábí ẹ gbọ́rọ̀ mi lónìí. Alájì Wàhábí Pasuma ẹ gbọ́rọ̀, ó ní àwọn kìíní èbó ló bá ayé jẹ́. Mukaila ọlọ́sẹ̀ àwa tiwa láti ìjọba ni.
Àgbáyẹ̀wò.
Ó ní àwọn kìíní èbó ló bá ayé jẹ́, ẹ jẹ́ ká máa délé bọ̀ sọ́lọ́mọge. Ó ń da ọlọ́mọ bá ṣàánú ẹ̀. Ó ní ẹ gbọ́ sókè ọ̀rọ̀ Alájì Sọ̀díkì, ó ní àwọn kíní èkó ló bá ayé jẹ́, ẹ jẹ́ ká máa délé bọ̀ sọ́lọ́. Ìyábọ̀ ẹ sá máa gbọ́, ẹ máa gbọ́ ẹ rìkọ́dù rẹ̀. Alájà Sọlá gbé ẹ máa gbọ́. Ajísáké rọ́bùlì káàbà kò ní bàjẹ́ rárá.
Sàlámù aleikum gbogbo lé.
Assalamu alaikum.
Ẹni tẹ́. Sẹ́gbọ́n mi bá ti wà rárá rárá n ta yẹ fẹ́ gbọ́ ẹ̀rọ ẹjọ́ bí n ṣe. Sàlámù aleikum gbogbo lé. Ọkùnrin pẹ̀lú obìnrin ní kálẹ̀ mọ́kì. Ọkùnrin obìnrin ní kálẹ̀ mú kàǹkì. Gbogbo èèyàn ló wù kó rí mú káìlà sẹ̀rẹ̀ great opportunity lẹ́ni ń bí.
Bẹ́ẹ̀ni.
Torí àwọn alágbára lójó kó ń bí ọkùnrin pẹ̀lú obìnrin.
Bẹ́ẹ̀ni àlàyé.
Àṣehù Buhari Ajíkòbí kan Kwara kan ni. Wo ìlú tó dàbí Kwara lọ́rin òsì.
Bẹ́ẹ̀ni.
Tọ́lá Ṣéhù Buhari wọ́n pé kí ni rísìn kì í sọ bàbá. Aṣèdìfòlà. Nínú Ìlọrin pẹ̀lú Mẹ́ka ẹgbẹ́ ni wá. Ìdí ọ̀rọ̀ rẹ̀ fẹ́ gbọ́. Láyé ìjọ òun àná táwọn ará Mẹ́ka bá fẹ́ rí á. Ẹ̀jẹ̀ ń pẹ́ Ṣéhù Buhari. Àròjọ mùsùlùkùn ẹ̀dákun torí èrò pọ̀ nílẹ̀ tó fẹ́ kọrin àwọn tó jẹ́ dàbí mi dámilọ́lá mú mi ní o Ìlọrin kan náà là wá ìdí gbàgà rẹ̀ mẹ́sìn rógùn jó tí n bá rí ọtí n bá fọ́nbù mọ́ fẹ́ tẹ́. Àjù àṣìṣọ́ dídì o ẹ̀dàkọ̀ tì mí lẹ́yìn gbogbo yín èrò pọ̀ tó fẹ́ tó ń ká ìlàsẹ̀ rẹ̀ jẹ àmọ́ tó bá ṣàgbó Pasuma làwà ohun mẹ́ta kan wà tára jì máa ń lò fi kọrin nìṣọ mẹ́ta mọ́ ó di márùn-ún. Tájíbọ́lá bá ń bẹ̀ lórí stéèjì tí máa ń kọrin. Èrò wá pọ̀ níwájú Pàṣọ. Bẹ́ẹ̀ kan máa ná lábàkà lówó. Tẹ́nibọ̀dì ẹ̀wá náà Pàṣọ lówó. Ọmọ ẹ̀gbọ́n ẹ̀bá wa bọ́ sí èròjì àgbo. Ẹ̀bá wa sún mẹ́yìn kúnlé. Ẹjẹ́ tẹ̀yìn lọ́rùn kẹ́tọ́ náwó. Ẹ̀sìpẹ̀sálẹ̀ torí fídíò baraka. Tọ́ba wa léwọ́ tí wọ́n dá òun táwọn ń gara bá wá sí. Òǹsàlẹ̀ kan ní máa ń lò bí kọrin pé ó máa dúró máa rọ́ṣẹ̀ o egungun lè lè ẹ ọ̀gbọ́dọ̀ dúró fìjìláńtẹ́ ló máa ń mú ẹ ọmọ gbọ́dọ̀ rọ́ṣẹ̀ tí bá wà sí bá lé wọn tí wọ́n lọ MC o tí Pàṣọ lé wọn tí wọ́n ò sún rárá òun bínú ló tún sẹ́kù tẹ́ mọ̀ gbọ́ wípé o lókìlísì ẹ má sún mọ́ mi òkùnkùn mẹ́ni ọ̀wọ́ ọmọ ta ni wọ́n ṣe níbo ni ìwọ ti wá ọmọ pẹ̀típẹ̀tí ju alálàbàkà kúnlé lókùn sí lágbó àwọn bàbá máa náwó náwó kẹ́míbọ́dì. Bí bàrà sí ara lájú sí ẹ̀mú sí kókó tí Pàṣọ bá rí mùsùlùmí ẹ̀mú sí àbórí kókó máa gbọ́ ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá. Àwọn tí ó sànù mi ẹ̀fún aláyà ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá. Tí Pàṣọ bá pawó tí ló bá ti yá kókó tí Pàṣọ bá pawó tí ló bá ti yá kẹ́lẹ́ mọ̀ pé bàá sí pawó yóò máa wojú Sàràfà kọ́nsọ́lídé pé bàbá mo wò lẹ̀ síwájú ẹ̀ mo mọ̀ pé mi wá o kí lè gbà mí sí ọ̀.
Bàbá mo lẹ̀ síwájú rẹ̀ mo mọ̀ pé mi wá.
Ká padà sórí nọ́mbà àwa gbọ̀ngàn. Torí àwa lórí alẹ́ dára tó bá wù wá.
Bẹ́ẹ̀ni.
Ṣé Buhari ọlọ́run lọ sọ pé fáàrí fún ni kọ́búlàlì à ń tábùdù ni àmọ́ wàlámì ẹ̀rí fún ní ńkọ́.
Akẹ́fàyà búdú ní lówí. Ẹmọ̀ mi ẹwà mi ẹ̀sìn mi ní Jèhófà wí. Bẹ́ẹ̀ ọba tí mọ Ọlọ́run kò lè mọ̀ sí kankan. Ọlọ́run wá sọ fún wa pé bàbá tí ń sìn ín. Ọ̀dà ànábì náà sọ̀rọ̀ torí àwọn tó ń gbàwẹ̀ lọ́wọ́. Wọ́n lè ní sọkúsọ náà lèmi fẹ́ sọ sẹ́wù. Ànábì Muhammad náà tiẹ̀ sọ pé gbogbo iṣẹ́ ní ayé iná mọ̀lẹ́ àmọ́ ìyá ìdí lórí gbogbo sẹ́láyé tòun pẹ̀lú àníyàn ni ìwọ tó fẹ́ gbórin mọ́ fọlọ́ǹbẹ̀jì àníyàn rẹ̀ mú. Kò ní dá fébò tó ṣe kò ṣe bébò bá kú re kò ní sùn re. Eléri ibú rẹ̀ ní dàgbòrò rú. Èbó ni òjà máa délé bọ̀sán lọ́mọge. Tó bá ti rówó rọ́ bàbá onírin mọ́ wo gbogbo wọn wá sí forí méjèèjì kóra wọn. Àwọn ọkùnrin àwọn wà mọ̀ràn jù. Ànímọ̀ pẹ́kọ́ tó ti rọ̀nà tó kó. Ànímọ̀ pàwọ́ tó ti gbẹ̀ ní. Bàṣíò Rájí Fáṣọlá ti tún ṣòfin tuntun. Ẹ̀yẹ gbógun ní gómìnà kò wí. Onítọ́dún àwẹ̀ bá kọ̀lá pé wọ́n gbọ́dọ̀ kókó stéwé kó mọ́. Ká padà sí kọ́mú alápò ọjọ́ sí. Ìsìláwà mọ̀yàn tó wà pàǹgbòrò. Gbogbo wèrè tẹ́ fi rọ́ọ̀bà gbé dúró. Bàbá Fọlárò mi bí rànkúnmi ní yé pa. Èkó ní bàjẹ́ ní Fáṣọlá wí kókó. MC dákun jẹ́ ń fọ nọ́mbà sí torí Ọlọ́run sórí wàhálà ìtàláyé mi kọ́ mọ́. Tí n bá ráwọn tó ń kọrin ń kalẹ̀ tó má jòkó ìsúpẹ́sẹ̀ tí mo ń dààmú bàbá wa ń dààmú èmi náà. Ẹ dákun ẹ jẹ́ ń wí bí ẹ̀kún mọ́tò wo. Tọmọbìnrin bá ná sọ tó bá dúró kókó. Tóbìnrin bá ná sọ̀pù tó bá dúró. Bóyá kó gánìbọn pọ́n léṣo, I don't know. Táwa gbé súnmọ́ tí wọ́n ń ṣègbéraga bí wípé àti wetin you dey sell ìtẹ̀lọ́ngbapá. Gbogbo pákéjì yà kóòrù yẹn jẹ́ because kò sí kọ́mú tóbìnrin ló ti mú kọ́. Kò sí pátá tó ló ti mọ̀ lórí. Àmọ́ agbo níwàásí àwa kí n dapọ̀ pátá bíi mẹ́rin kí n sì sẹ́nu kù kínkínní. Jẹ́ kí n gbé nílò ta ẹ̀dákun. Nínú pátá tóbìnrin wọ̀ sàké. Àwọn pátá kan oníhò ní kókó. Ọ̀kan tó wà ó nẹ́ẹ̀tì ní èjì. Àwọn kan wá wà lówó sí náà ń jẹ́. Ọ̀kan tó wà àjí swing ní ń jẹ́. Ọ̀kan wà wà láìkọ́nà pàìtì ní ń jẹ́. Èyí tó ború náà palọ̀ tó gbogbogbò lè bá wà ṣíṣe bí fún pàìtì náà ń pè ẹsẹ̀ rọ ni. Ọyẹ jẹ́ kí n dá kọ́kọ́ mu ṣéwò. Ẹ̀yin lẹ fún mi bá mi sọ pé ń wí. Bí n bá wí tàǹgà fún láì mo tún bá dá. Nínú kọ́mú tóbìnrin wọ̀ jẹ́ ń dákọ̀ mẹ́rin. Kókó mẹ́sàn pé wọ́n mẹ́rin ọ̀hún náà. Àwọn kò kan sì wà oníke. Àwọn kan tún wà onírin. Wèrè kan bá jókè lókun lápá Abraham. Ọ̀kan wà kọ́ńdọ̀m brand ní ń jẹ́ kókó. Ọ̀kan tún wà ọ̀tánẹ́ẹ̀kì ní ń jẹ́ yé. Ọ̀kan tún wà sífílẹ̀tì ní ń jẹ́. Ọ̀kan tún wà pàdẹ́ẹ̀dì ní ń jẹ́. Dọ́bù pàdẹ́ẹ̀dì náà tún wà nígboro yé. Ọ̀kan wá wà púsọ̀pù ní ń jẹ́. Wèrè kan lọ́ọ́ ya yẹ̀yẹ́ jù lórí gbá. Arẹwà lówó 120 ní Kétu.
Ẹ sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ẹni Allahu Akbar.
Allahu Akbar.
Kò sí tó kù wọ́n báyìí ẹ jù ká gbọ́ wá sí lọ àwọn ẹni Allahu Akbar.
Allahu Akbar.
Alhaji wa Muslihuddin Àyìndé ọmọ Akínsànyà, ọlọ́mọdé alápadà sí ibú láíláí, ọlọ́kànjá sí amínà.
Allah.
Alhaji wa Abdulgani Àyìndé Koko Zaria, ẹ̀ nira padà sí ibú ẹ̀ látọ̀dọ̀ bàbá Àwálù, bàbá wa Sheikh Buhari ọmọ Musa.
Allah.
Bàbá Sheikh Buhari ọmọ Musa, ọlọ́mọdé alápadà sí ibú, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Tó àwọn Islamic Bank, ó yá, bisimilayi, láàrin ìṣẹ́jú 5 kẹsì gbé máìkì lé Sheikh Buhari ọmọ Musa lọ́wọ́.
Salamu alaikum wa rahmatulahi wa barakatu. Yeah, orúkọ tèmi ni
Allah.
Orúkọ tèmi ni Ọdúnbàkú Sàbúrì Alamu Ọlámilékan.